Tẹ̀gbọ́n-tàbúrò jí 25 nínú màálùú ọ̀gá wọn tí wọ́n ń dà kiri ní. Àwọn ọmọ ìyá méjì kan tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò, Ibrahim Umar àti Musa Umar, tí ń rẹ́wẹ̀lẹ̀ báyìí pẹ̀lú bí wọ́n ṣe taari wọn lọ sílé-ẹjọ́ májísrèétì kan nílùú Ìlọrin, nípínlẹ̀ Kwara, fẹ̀sùn pé wọ́n jí màálùú ọ̀gá wọn kan, Àwòyẹmí Emmanuel, tó ń lọ bíi 25, 25, kó lọ. Agbèfọ́ba Ayẹni Gbẹ̀ngà sọ fún ilé-ẹjọ́ pé Àwòyẹmí Emmanuel ló mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá pé Ibrahim lòun kọ́kọ́ gbà pé kó máa bá òun da màálùú. Nígbà tó yá ló tún pe àwọn àbúrò rẹ̀ méjì, Musa Umar àti Aliyu, tó ti sá lọ báyìí, tí wọ́n sì jọjọ́ ń da màálùú tó lé ní 100 níye. Ṣùgbọ́n àwọn èèyàn náà gbìmọ̀-pọ̀, wọ́n sì jí 25 nínú màálùú náà, wọ́n sì lọ́ọ́ tà á ní gbàǹjo. Lẹ́yìn èyí ni wọ́n sá lọ sí abúlé Àtìpó nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ogun. Ayẹni wàá rọ ilé-ẹjọ́ láti má gba bẹ́ẹ́lí àwọn olùjẹ́jọ́ yìí. Ó ní kí wọ́n ju àwọn méjèèjì tọ́wọ́ tẹ̀ ṣaháàmọ́ títí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ náà. Onídàájọ́ Ibrahim Dasuki gba bẹ́ẹ́lí àwọn afurasí ọ̀hún, ó sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kẹta ọdún yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.